Grandma, yeah, get it. Look, what do you think? Okay, hang on. Let me read it to you. Glasses. Okay, I'm sorry. Go ahead. Oh, yeah, walk. That's what it says. Those who set themselves on fire to keep others warm end up as ashes in homemade soap. Ẹ dàgbẹ́ mi ti kíyàn kẹ. Ẹ dà ní jà ní. Wẹ́lẹ̀ dùn ọ̀nù ẹ̀já ẹ̀. Èyí ẹ bẹ́ẹ̀. You know, that's like something one of my friend's mom said. Kíyẹn náà olùkọ́ni kejì ẹ̀ náà yọ. Ṣé ilé ẹ̀kẹ́ jẹ́ ǹtí jẹ́ ǹtí àbí nígbà tàbí tèké? Grandma, what does it matter which one? Kí yìí wá bá mi jà sí níbi ẹ̀ bí èmi kíyẹn náà olùkejì ẹ̀. The point is, she said that you could lay down and offer your head to people and they will still say you're not laying flat enough. Grandma, focus. Bẹ́ẹ̀ mo di àgbà tiẹ̀ o. Mo ti gbìyànjú ọmọ ẹ̀ka ṣeun pa ìpa ẹ̀mí tẹ́ wà sí dóńdó. Oh my God, woman. I know exactly who keeps me close to the fire. Ẹ kú ẹ ti.